Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe gist tèmi? Wọ́n ní kábíyèsí ní kí olórí Rónkẹ́ kó fi message sílẹ̀ o. Nígbà tí kábíyèsí ní pé nígbà tó lóun fẹ́ rí kábíyèsí, kábíyèsí ní àwọn ò rí anybody, wípé tó bá fẹ́ rí àwọn, kó fi message sílẹ̀. Wọ́n ní bí olórí Rónkẹ́ ṣe da palace rú nìyẹn o. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo gist tèmi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ̀ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín Máṣọ́lá, mo kí yín káàbọ̀ sí orí Máṣọ́lá Gist TV. Ṣé àlàáfíà ní ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ní Máṣọ́lá. Mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè lọ́la yín á máa lọ́la yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Bí a ṣe gbọ́, allegedly wọ́n ní olórí Rónkẹ́ wọ́n lọ da palace rú. Wọ́n ní ó ní òun fẹ́ rí kábíyèsí, wọ́n ní kábíyèsí ní kó fi message sílẹ̀. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí da palace rú nìyẹn, tó ń bínú wípé òun lòun fẹ́ rí kábíyèsí, kábíyèsí ní kó ń fi message sílẹ̀, pé kí ló dé tí kábíyèsí máa fi sọ bẹ́ẹ̀ fún òun. Ẹ̀yin èèyàn lé, ẹ̀rí pé ìtú lágbára. Bí a ṣe gbọ́ o, allegedly wọ́n ní kábíyèsí ní àwọn ban gbogbo àwọn olórí yìí for one month, nítorí pé àwọn ní kán lọ ralé, wọn ralé, wípé kò sí ìkankan nínú wọn tó máa rí àwọn fún one month, nítorí pé àwọn ń bá wọn sọ̀rọ̀, wọn ò gbọ́, wípé àwọn ti pinnu láti gbé ìgbésẹ̀ títa wọn. Ẹ̀yin èèyàn lé, ẹ rí pé ojú àwọn aláìgbọràn, ojú wọn ti já báyìí. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà wo látìgbà tí kábíyèsí ti ń bá àwọn olórí sọ̀rọ̀ tí wọ́n ń ṣorí kunkun, tí wọ́n ò ṣe nǹkan tí kábíyèsí nìkan ṣe, especially olórí Rónkẹ́ àti Mariam. Kábíyèsí sọ fún wọn kán lọ ra lé, wọ́n ní àwọn ò ní ra lé. Wọ́n ní èyí olórí Rónkẹ́ ní òun máa retire sínú palace ni. Wọ́n léyìí Mariam lòun máa kọ́lé, ní pé ilé lòun máa kọ́, wípé tóun bá ti kọ́lé, tóun bá ti kọ́ tán, òun wá wá move. Ẹ̀rí pé ìtúgà. Kábíyèsí ní oṣù kan lẹ́nìí, kò sí kankan tó máa rí àwọn nínú àwọn olórí yìí. Ṣùgbọ́n èmi ń bẹ kábíyèsí pé kán jọ àwọn tó gbọ́ràn sí kábíyèsí lẹ́nu o, kí kábíyèsí má ṣe bẹ́ẹ̀ fún wọn, Tèmítọ́pẹ́ àti olórí Dr. Elizabeth. Ṣùgbọ́n àwọn tó kù, kábíyèsí lè ṣe bẹ́ẹ̀ fún wọn torí wọn ń gbọ́ràn. Ṣe mọ̀ pé Tóbi ralé, bí Tóbi ṣe ralé tó kò kó lọ sínú ilé ẹ̀, olórí Tèmítọ́pẹ́ nìkan ló kó lọ sínú ilé ẹ̀. Then Dr. Elizabeth ralé nìsín, àmọ̀gbà tí Dr. Elizabeth máa parí renovation wọn, but wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ renovation yẹn. Ẹ mọ nǹkan tán fi ojú Dr. Elizabeth rí nínú palace, nítorí pé wọ́n ní tí Dr. Elizabeth ò bá move, àwọn ò ní move, ipe inú palace yẹn làwọn jọ máa wà, ipe torí pé gbogbo àwọn làwọn jọ máa kó ònú palace tí kábíyèsí bá fẹ́ kí àwọn kó ònú palace, pé àwọn ò ní gbà kí Dr. Elizabeth dúró sínú palace. So ìgbà tí olórí Rónkẹ́ lòun fẹ́ rí kábíyèsí, kábíyèsí ní láyé, kó leave voice message, àwọn ò rí ẹni olórí, torí àwọn ti sọ nǹkan táwọn fẹ́ sọ fún wọn pé kán move ẹrù wọn, kán kó lọ sí ibi tán máa máa kó lọ, torí àwọn fún wọn ní 6 months láti ralé, àwọn ni wọ́n ralé, ipe nítorí yìí kán lọ rent ilé, kán kó ẹrù wọn lọ síbẹ̀, pé wọ́n lè gbé inú palace. Wọ́n ní àwọn olórí yìí ò dáhùn, especially Mariam àti olórí Rónkẹ́. Wọ́n ní ìtorí ẹ̀ ní kábíyèsí fi ban wọn pé àwọn ò ní rí any of them tí wọ́n bá ti ṣe nǹkan táwọn nìkan ṣe. Ẹ̀yin èèyàn lè rí pé ìtú lágbára. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí í sunkún, wọ́n bẹ̀rẹ̀ sí í bẹ kábíyèsí pé kí kábíyèsí jọ̀ọ́ kó má ṣe bẹ́ẹ̀. Wọ́n ní kábíyèsí ní àwọn ò lè withdraw nǹkan táwọn ti ṣe o. Ọba ni àwọn, àwọn ò kí ń pa àṣẹ kí àṣẹ tó wá má rí bẹ́ẹ̀ mọ́, wípé so bóyá èyí máa kọ́ wọn lọ́gbọ́n láti máa gbọ́ràn sí ọkọ wọn lẹ́nu. Tí ọkọ wọn bá ti ní kán ṣe nǹkan, bóyá èyí á kọ́ wọn lọ́gbọ́n láti ṣe, wípé àwọn olórí yìí, wọ́n ń take àwọn for granted, wípé láti bí oṣù 6 làwọn ti ń sọ fún wọn kán lọ ralé. Ẹ rántí ńgbà tí olórí Rónkẹ́ tó rí ilé kan ní ẹ̀gbẹ́ palace báyìí, wọ́n ní fence ló la ilé yẹn àti ilé tí olórí Rónkẹ́ ní. Wọ́n ní olórí Rónkẹ́ ní ibẹ̀ ló ń fẹ́ rà. Ah ah, wọ́n ní kábíyèsí ní, "Dúró náà, kí ló wá dé tó wá kúrò nù palace? Ó ṣe kúkú má kúrò nù palace. Ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ palace ló fẹ́ rà. What kind of a woman?" Wọ́n nínú bí kábíyèsí gọ́ngbà tó ń gbọ́ kínní yẹn tó wá gbé proposal yẹn fún wọn pé ilé tó ń fẹ́ rà nìyẹn. Wọ́n ní kábíyèsí ní, "Are you okay? Are you normal? Ṣé o wà okay?
Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan tó easy o, honestly. Nǹkan táwọn olórí ń ṣe nínú palace kì í ṣe nǹkan kékeré rárá. Wọ́n ń patú, tọ́málẹ́yìn ń patú, wọ́n ń patú. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí kábíyèsí ṣe sọ fún olórí Rónkẹ́ nìyẹn pé kò jọ́, àwọn ti ban wọn fún one month, wọn rà wọn. Odindi ọba aládé sọ fún yín kẹ́ kẹ́rù yín, kẹ́ ẹ kó lọ sílé. Kò ní pé kẹ́ ẹ lọ ra ilé fúnra yín, wọ́n làwọn fẹ́ ra ilé fún yín. Ẹ yarí kankan ẹni láyéláyé ẹ̀ ní lọ. Odindi ọba aládé. So kí lẹ wá gbójúlé náà? Ẹ̀yin dẹ̀ ní ẹ ti gbó, kò sí ọkùnrin kankan tó fẹ́ fẹ́ yín mọ́. Ẹ ti wọ menopause. Kábíyèsí jàjà tó ẹ̀pù yín, wọ́n fẹ́ yín sínú palace, ẹ̀ tó wá gbọ́ràn sí kábíyèsí lẹ́nu. Nínú gbogbo yín, ọkùnrin wo ló fẹ́ fẹ́ yín bẹ́ẹ̀ ṣe rí yẹn? Even gan pẹ̀lú owó yín, ọkùnrin tó bá máa fẹ́ yóò kàn máa gbowó yín ni. Kò sí nǹkan, kò ní ní true love fún yín. Kábíyèsí pọ́n yín lé, wọ́n fẹ́ yín sínú palace pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wọ menopause. Ẹ wá ní rárá o, ẹ̀yin ò ní kò nú palace, ẹ fẹ́ retire sínú palace. Who does that? Kábíyèsí, bẹ́ẹ̀ ṣe bá àwọn yẹn ló dà. Ẹ má fojú rí wọn. Bóyá kẹ́ lọ jókòó sí Lẹ́kí lọ́dọ̀ Queen Naomi lẹ́kọ̀ọ́, kẹ́ máa gbádùn ara yín, àbí kẹ́ tiẹ̀ take Queen Naomi àtọmọ yín, kẹ́ travel out, kẹ́ lọ Paris, àbí kẹ́ lọ sí Canada, anyone. Ẹ fi wọ́n sílẹ̀ for one month, ẹ má jẹ́ kán rí yín. Bóyá ńgbà tẹ́ bá máa padà dé, bóyá orí wọn á ti pé, wọn á ti get message pé ẹ bá wọn ṣeré. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú kábíyèsí. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú Queen Naomi. Gbogbo ẹni tó bá kọjú ìjà sí yín, ní agbára Ọlọ́run máa bá wa kọjú ìjà sí wọn ni, ní àṣẹ Ọlọ́run. Àti èmi tí mò ń sọ̀rọ̀ yìí àti gbogbo ẹ̀yin tẹ́ wà ń lé, ní agbára Ọlọ́run, ẹnikẹ́ni tàbí nínú obìnrin tó bá kọjú ìjà sí gbogbo wa, Ọlọ́run á kọjú ìjà sí wọn ni, ní agbára Ọlọ́run. Ẹ̀yin èèyàn lé, Ọlọ́run á wà pẹ̀lú yín. Òkè òkè lọ́lá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láìláì. Please share this video, like and subscribe. God bless you all.